Adébísí Abidi.
Adébísí Abidin, kí ló ṣẹlẹ̀ sí yín láàrin ìṣẹ́jú kan?
Mo ní ìpèníjà ọrùn ni. Mo dẹ̀ ti ta gbogbo nǹkan tí mo ní, kò sí owó kan lọ́wọ́ mi mọ́. Láti UCH ni mo ti transfer mi lọ sí LUTH. Ìgbà tí mo dé LUTH, mo gba ìtọ́jú. Kí ni yẹn tí ó ti
Kí ni wọ́n ní wọ́n ṣe? Kí ló sọ pé ó ṣe yín lọ́rùn?
Wọ́n ní kòkòrò ló mú mi lọ́rùn.
Kòkòrò?
Bẹ́ẹ̀ ni, àwọn tó mú mi lọ́rùn yẹn.
Túmọ̀.
Bẹ́ẹ̀ ni, túmọ̀. So ìgbà tí mo lọ́wọ́ stéṣẹ́ẹ̀sì kan, kí ni yẹn ti gbẹ, ó ti sàn. Wọ́n wá sọ pé kí n máa ṣe radiotherapy, kò wá sí owó kan mọ́ lọ́wọ́ mi mọ́ láti gbà yẹn, láti March ni mo ti.
Láti ẹ ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ẹ má worry, ẹ má worry.
Wọ́n bá ti sọ̀rọ̀ jó máa ń àfẹ́.
Yes ma, bó lẹ ṣe jẹ́ sí wọn?
Èmi nìyàwó wọn.
Ìyàwó wọn. Kí ló ṣẹlẹ̀ gan?
Ah, tàdédé náà la rí i pé kinní yẹn ọ̀rà lé sí wọn lọ́rùn. Eré la pè é.
Láti gbà wo nìyẹn?
Láti bíi 2022, 2021.
2021.
Yes. Ìgbà tó di 2023, ó bẹ́ fúnra rẹ̀. Bá a ṣe bó ṣe bẹ́ fúnra rẹ̀ gan, wọ́n ń pò UCH ní every Wednesday tó máa ń rí doctor. So wọ́n dẹ̀ máa ń fún wọn lóògùn. Ìgbà míì wọ́n máa ń lọ sí kí lórúkọ hospital yìí, Jericho, wọ́n fún wọn lóògùn. Gbogbo ẹ̀ náà là ń ṣe. So ó dẹ̀ tún fúnra rẹ̀ ní 2021 March. A rí pé ó ń bleed. Bá a ṣe rush lọ sí UCH nìyẹn. A lò 8 days níbẹ̀. Wọ́n rí, wọ́n fi wá sílẹ̀ pé ká máa lọ ilé. Ó tún di June 2023, ó tún padà di bleed. A tún padà sí UCH, a tún lò 6 days. Ìgbà yẹn náà wá kọ lẹ́tà fún wa pé ká máa lọ LUTH. A dẹ̀ ti ná a lot of money ní UCH yẹn kan tó wá ní ká máa lọ sí LUTH l'Ékòó. Fine, bàtà dé LUTH, a gba káàdì ₦50,000 káàdì yẹn. Gbogbo nǹkan tá a ní láti tà pátápátá. À ń gba chemotherapy ńgbà yẹn, a dẹ̀ rí pé ó ń ṣiṣẹ́.
Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀, tọ́jú rẹ̀ o. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀, tọ́jú rẹ̀ o. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀. Bí ọdún 2024 bó ṣe ń lọ sópin, oríṣiríṣi àtúnirú àdúrà ni ẹ̀dá ń gbà, tọ́lọ́run ọba náà tó sì ń bá wa fẹ́ àmì sí i. Gbogbo ojú tó ń wò mí dédé àkókò yìí, ojú yín ò ní rí bí o. Gbogbo ojú tó wò mí lákòókò yìí, kò sẹ́ni tí ó wù kó wá sórí afẹ́fẹ́ bóyá ẹ dákun, kó máa tọrọ. Ṣùgbọ́n bọ́lọ́n bá ti ṣe ọ̀rọ̀ ẹ̀dá tí ò sí ọ̀nà tí ò sọ́nà tó fẹ́ tọ̀ mọ́, tí wọ́n bá ti tẹ̀dá bá ti dórí oríta kò yé mi mọ́, lóòrùn rẹ̀ máa ń yí báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ wọ́n á wò mí dédé àkókò yìí, wọn ò ní fi fọ́tò yín tọrọ bárà kí o. Mr. Adébísí Abidin, wọ́n ti ké gbàjarè wá sọ́dọ̀ ẹ̀yin gbogbo ọmọ Nàìjíríà jákèjádò àgbáyé. Wọ́n nílò ìrànlọ́wọ́ yín ni, wọ́n nílò ìrànlọ́wọ́ yín ni. Ẹ̀yin wá farabalẹ̀ láàrin ìṣẹ́jú 2, ẹ tiẹ̀ gbọ́ kí ló ṣẹlẹ̀ gan-an, sótọ́ sóyẹ kẹ́ ẹ tiẹ̀ dá sí àbí òyẹ, sóyẹ kẹ́ ẹ ràn wọ́n lọ́wọ́ àbí òyẹ kẹ́ ẹ ràn wọ́n lọ́wọ́. Ẹ dákun, ẹ gbọ́, ẹ̀yin fetí gbéyàwó ọ̀rọ̀, ẹ gbọ́ láàrin ìṣẹ́jú 2. Ẹ mọ̀ pé nínú tọ́rọ́kọ́bọ̀ tiyín náà ẹ lè fi ràn wọ́n lọ́wọ́. Ẹ̀sùn tẹ́rẹ́tẹ́rẹ́ náà ní ìdìbò ńlá. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá yìí, ó ní 1,000, ó ní 2,000, ó ní 5,000, ó ní 10,000, ó ní 50,000, ó ní 1,000. Àní kẹ́ ẹ gbé kalẹ̀ lẹ́ẹ̀kan náà, ṣùgbọ́n ẹ̀sùn tẹ́rẹ́tẹ́rẹ́ náà ní ìdìbò ńlá. Ká ràn wọ́n lọ́wọ́, ká lè gba ẹ̀mí wọn là. Ọlọ́run ó sì ràn wá lọ́wọ́ o. Ẹ wá jẹ́ ká gbọ́ díẹ̀ kí ló ṣẹlẹ̀ gan tá a fi gbé wọn wá. Ẹ káàárọ̀ sà. Ah, ẹ ra sà.
Yes sir.
Ẹ sà, orúkọ yín sà?
Orúkọ mi ni Adébísí Abidi.
Adébísí Abidin, kí ló ṣẹlẹ̀ sí yín láàrin ìṣẹ́jú kan?
Mo ní ìpèníjà ọrùn ni. Mo dẹ̀ ti ta gbogbo nǹkan tí mo ní, kò sí owó kan lọ́wọ́ mi mọ́. Láti UCH ni mo ti transfer mi lọ sí LUTH.
Ìgbà tí mo dé LUTH, mo gba ìtọ́jú. Kí ni yẹn tí o ti
Kí ni wọ́n ní wọ́n ṣe? Kí ló sọ pé ó ṣe yín lọ́rùn?
Wọ́n ní kòkòrò ló mú mi lọ́rùn.
Kòkòrò.
Bẹ́ẹ̀ ni, àwọn tó mú mi lọ́rùn yẹn.
Túmọ̀.
Bẹ́ẹ̀ ni, túmọ̀. So ìgbà tí mo lọ́wọ́ stage kan, kí ni yẹn ti gbẹ, ó ti sàn. Wọ́n wá sọ wọn pé kí n máa ṣe radiotherapy, kò wá sí owó kankan mọ́ lọ́wọ́ mi mọ́ láti gbà yẹn, láti March ni mo ti
Láti ẹ ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ẹ má worry, ẹ má worry.
Wọ́n bá ti sọ̀rọ̀ jó máa ń affect.
Yes ma, bó lẹ ṣe jẹ́ sí wọn?
Èmi nìyàwó wọn.
Ìyàwó wọn. Kí ló ṣẹlẹ̀ gan?
Ah, tàdédé náà la ń rí i pé kinní yẹn ọ̀rà lé sí wọn lọ́rùn. Eré la pè é.
Láti gbà wo nìyẹn?
Láti bíi 2022, 2021.
2021.
Yes. Nígbà tó di 2023, ó bẹ́ fúnra rẹ̀. Bá a ṣe bó ṣe bẹ́ fúnra rẹ̀ gan, wọ́n ń pò usage ní every Wednesday tó máa ń rí doctor. So wọ́n dẹ̀ máa ń fún wọn lóògùn. Ìgbà míì wọ́n máa ń lọ sí kí lorúkọ hospital yìí, Jericho, wọ́n fún wọn lóògùn, gbogbo ẹ̀ náà là ń ṣe. So ó dẹ̀ tù fúnra rẹ̀ ní 2021 March. A rí pé ó ń bleed. Bá a ṣe rush lọ sí usage nìyẹn. A lò 8 days níbẹ̀. Wọ́n rí, wọ́n fi wá sílẹ̀ pé ká máa lọ ilé. Ó tún di June 2023, ó tún padà di bleed. A tún padà sí usage, a tún lò 6 days. Ìgbà yẹn náà wá kọ lẹ́tà fún wa pé ká máa lọ LUTH. A dẹ̀ ti ná a lot of money ní usage yẹn kan tó wá ní ká máa lọ sí LUTH lẹ́kọ̀ọ́. Fine, bàtà dé LUTH, a gba káàdì ₦50,000 káàdì yẹn. Gbogbo nǹkan tá a ní láti tà pátápátá. À ń gba chemotherapy ńgbà yẹn, a dẹ̀ rí pé ó ń ṣiṣẹ́. Gbàtà gba chemo yẹn, a gbà dé bíi four times, a rí pé ó ṣiṣẹ́ dáadáa. Dókítà wa ní náà ó wá kú radiotherapy tá a fẹ́ gbà o, ká lọ wá 2,500,000 wá ní ìgbà yẹn, ní last year yẹn, ní March last year. Ah, ilé Ọlọ́run, ládùúgbò owó tá a ti ná. Nígbà tó tún yá, ó tún padà wú, a tún padà lọ, a tún náwó ègé, a tún gba chemo. Ìgbà yẹn ni dókítà wa tún sọ fún wa pé náà ká tún wá gba radiotherapy, a máa ná 3 million, wípé ká tètè, tá a bá tètè wá, ó máa máa wú sí i ni o. Wúwú rẹ̀ náà ló tún wá ń wú sí i yìí. Kẹjọ, ẹ má jẹ́ òpẹ́, ẹ̀mí yín ò ní bọ̀. Ní tó ń ṣe yìí ò lè pa, wàláì kò lè pa. Ẹlẹ́mìí gígùn ni, kò lè pa. Ó dán wò ní àtẹ̀títa gbogbo nǹkan tá a ní, kódà gbogbo tó fi mọ́ generator láti ta ìfún wọn fún wa lówó oúnjẹ ni. Bí mo ṣe wà yìí mi tí jẹ́ anything. Wọ́n fún wa lówó oúnjẹ ni. Kò sí kankan mọ́ nínú ilé, kò sí kankan mọ́ nínú ṣọ́ọ̀bù, kò sí kankan mọ́, àti ó ti tán. Ọlọ́mọdé ò tán fún wa. Ẹ jọ̀ọ́, kò ní tán fún yín. Ẹ ṣàánú mi, ẹ gbà mí, ẹ ṣàánú mi, ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi. Àánú Ọlọ́run ṣàánú tẹ̀yìn náà. Ẹ̀yin náà ràánú gbà, ẹ̀yin náà ní dùbúlẹ̀ àìsàn. Ẹni tó wà ní dùbúlẹ̀ àìsàn, Ọlọ́run ó gbé wọn dìde. Látòrí ọkọ mi, Ọlọ́run ó gbé wọn dìde. Kí n kò ní ṣàlàáfíà tiyín náà. Ọlọ́mọ ṣàlàlà kò wá ta yín làbìlà.
Náà lẹ ti gbọ́ yẹn. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wà jákèjádò àgbáyé, ẹ̀sùn tẹ́rẹ́tẹ́rẹ́ náà ní dìbò ńlá. Wọ́n ní 3 million plus ni àwọn nílò. Account number èyí tí ẹ lè bá wa send owó yẹn sí, àwọn náà òun láti pín yẹn. Ọlá ìbí àbí?
Adébísí Abidi.
Adébáre Àlàbá.
Adébísí. Okay.
Ọlá ìbí Adébáre Àlàbá, GTB, 0122370426. Account number yẹn nìyẹn, 0122370426. Account number yẹn nìyẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ràn wá lọ́wọ́, ẹ ràn wọ́n lọ́wọ́. Ẹ bá gbogbo ọmọ Nàìjíríà sọ̀rọ̀ pátápátá tó wà jákèjádò àgbáyé, ìyàwó wọn.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ayé yín ò ní bàjẹ́. Ẹ ràn mí lọ́wọ́, ẹ má jẹ́ ó pẹ́, ẹ má jẹ́ ó pẹ́. Ìrètí pípẹ́ ń sọkàn láàárẹ̀ ní. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ ní ráre, ẹ ní wà bákan náà. Ẹ dákun, ẹ má jẹ́ ó pẹ́. Ara ní oúnjẹ nira lọ́sàn-án, lóru, láàárọ̀. Ara yín ní ti pọ̀ jù. Èmi kò nísinmi, èmi kò gbádùn. Ẹ ṣàánú mi o, ẹ má jẹ́ ó pẹ́ o. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Ọlọ́run ṣàánú yín.
Account number tẹ́lẹ̀ fi ràn Mr. Adébísí Abidin lọ́wọ́, òun láti fi sí ojú òpó yẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ń wà dékìjà, ẹ bá wa share rẹ̀, ẹ bá wa share rẹ̀, ẹ máa bá wa share rẹ̀, ẹ máa bá wa share rẹ̀. Wọ́n ní 3 million plus ni wọ́n nílò. Ẹ o a ní kẹ́nìkan ó gbé 3 million kalẹ̀, ṣùgbọ́n oní 1,000 ní, oní 2,000 ní, oní 5,000 ní, oní 10,000 ní, oní 100,000 ní, iyekíye tó ní kálukú wa bá ní, ẹ jẹ́ á dá sí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa dá sí, ẹ bá wa ràn wọ́n lọ́wọ́. Ọlọ́run ò ní jẹ́ kí ẹ̀yin náà tẹ̀ ń tọwọ́ bàpò tẹ́ fẹ́ máa yọ. Ẹ o, account number yẹn nìyẹn. Account number yẹn nìyẹn. Ọlá Ìbí Adébáre Àlàbá, GTB, GTB. Ẹ ṣeun. GTB, 0122370426. Account number yẹn nìyẹn, 0122370426. Account number yẹn nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà, ẹ bá ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú ògo Ọlọ́run. Bí ẹ ṣe ń tọwọ́ bàpò yẹn, ẹ ọwọ́ yóò ní kàn sàlẹ̀ àpò, ọwọ́ yóò ní kàn sàlẹ̀ àpò pẹ̀lú ògo Ọlọ́run. Wọn ní gbarú bẹ́ẹ̀ fún yín o, wọn ní forí bẹ́ẹ̀, wọn ní fi san fún yín o, wọn ní fi fọ́tò yín tọrọ bárà kí o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa ṣe bẹ́ẹ̀, ẹ bá wa ṣe bẹ́ẹ̀. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nìkejì rẹ̀, tọ́jú rẹ̀, tọ́jú rẹ̀ o. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nìkejì rẹ̀, tọ́jú rẹ̀, tọ́jú rẹ̀ o. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nìkejì rẹ̀, tọ́jú rẹ̀, tọ́jú rẹ̀ o. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nìkejì rẹ̀, tọ́jú rẹ̀. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn, bẹ́ẹ̀ ṣe ń bá wa ṣe yẹn. Pẹ̀lú ògo Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, wọ́n máa explain what happened. Stop repeating the number yẹn. Ok, ṣe rí ẹni tí ẹ̀ ń wò yìí, Mr. Abidin Adébísí, ní 2021 ní nǹkan kan so sí wọn ní ọrùn, gẹ́gẹ́ bí wọ́n rò pé kòkòrò ni.
Bíi pimples.
Wọ́n ṣáà ń gbé lọ sí hospital, wọ́n ń wò ó. Kò pẹ́ kò jìnnà, ó bẹ̀rẹ̀ sí ní wú. Láìpẹ́, bó ṣe tú nìyẹn, ó tú fúnra ẹ̀. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní gbé lọ sí hospital, wọ́n ń lọ ṣe, wọ́n ní tumor ni. Wọ́n gba chemo, wọ́n ti gba chemo, gba chemo, gba chemo, gba chemo, ó tiẹ̀ wá ṣiṣẹ́ díẹ̀. Wọ́n wá ní wọ́n máa ṣe Radiotherapy.
Radiotherapy.
Radiotherapy yẹn, wọ́n ní kó lọ wá ₦2 million wá ní last year.
Láti ẹ̀ ní o.
Wọ́n rí, wọ́n gbìyànjú gbìyànjú, wọ́n rí 2 million. Ó bá tún wú sí i. Wọ́n bá tún bó ṣe ń wú sí yẹn náà, wọ́n tún lọ gba chemo again. Wọ́n bá ní ohun tó wà nílẹ̀ yìí, àfi kí wọ́n gbogbo ohun tó lè ṣe náà ní pé kí wọ́n ṣe radiotherapy. Owó radiotherapy ló wá wá káàkiri báyìí. Owó radiotherapy ni wọ́n wá káàkiri. Wọ́n dẹ̀ ní nǹkan tó ti ó tún ti wọ́n sí i, kán lọ wá ₦3 million wá. Now, tó bá tún pẹ́, yóò tún máa lé sí i. Bẹ́ẹ̀ sì rí, chemo ẹyọ kan, 300,000 ni wọ́n ń fún wọn. Chemo kan, 300,000 ni wọ́n ti ná UCH báyìí. LUTH ni wọ́n wà nílùú Èkó, ni wọ́n fi wá ń sáré káàkiri pé yes, kí wọ́n wá bẹ̀yàn ọmọ Nàìjíríà, ẹ̀yìn ẹlẹ́yinjú àánú, kẹ́ lè ṣàánú fáwọn kéékèèké kéékèèké kéékèèké, yóò dọ̀pọ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa ràn wọ́n lọ́wọ́. Account number tẹ́ ẹ bá wọn send owó yẹn sí náà ni àti pin yẹn. Was the proof of payment. Kindly check from your statement account and confirm this. Please be glad if this matter is addressed as soon as possible. Thank you. Okay. Johnson, my sister has been very supportive fan the foundation. She wanted to send money to someone in Nigeria from UK and she mistakenly she sent. Please kindly check. Okay. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé ẹ ti gbọ́?
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wà pátápátá, ẹ bá wa gbìyànjú, ẹ bá wa gbìyànjú, ẹ bá wa ṣe bẹ́ẹ̀ torí Ọlọ́run. Ẹ ti gbọ́, ẹ ṣeun. Account number yẹn nìyẹn, account number yẹn nìyẹn. Bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn, àbúrò kéré tóbi kò ní kàn yín náà o. Ọlọ́run dẹ̀ ṣíjú àánú wò yín láìpẹ́ láì jìnnà. Mr Abidin Adébísí, àwọn náà wá dúpẹ́ o, àwọn wá dúpẹ́, kò ní mẹ́mìí yín lọ. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń ràn wá lọ́wọ́ náà, ẹ̀yin náà ọwọ́ yín nìkan sàlẹ̀ àpò, wọn ò ní gba bára fún yín o. Thank you so much, ẹ ṣé o. Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nìkejì rẹ̀, tọ́jú rẹ̀.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.